Ìgbésẹ̀ tí alága àgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda, ìgbésẹ̀ tí bàbá náà gbé, wọ́n mà ní òdùn mọ́ àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC kan. Wọ́n ní kò dùn mọ́ nínú o, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún ó ti ń jà rìnrìn nínú ẹgbẹ́ òṣèlú APC báyìí, èyí tó ti fẹ́ máa fa ìkùnsínú ìyẹn lórí ọ̀rọ̀ fọ́ọ̀mù gbígbà láti díje du ipò òṣèlú nínú ẹgbẹ́ òṣèlú APC tí ó fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa wáyé láti oṣù karùn-ún ọdún tí a wà nínú ẹ̀ yìí. Kì í ṣe ìròyìn mọ́ pé àjọ elétò ìdìbò orílẹ̀-èdè wa, Independent National Electoral Commission, INEC, wọ́n ti kéde bí ètò ìdìbò ọdún 2027 bí ó ṣe lọ. Wọ́n ti fi ọjọ́ tí ètò ìdìbò ààrẹ tí ó wáyé ní oṣù kìíní ọdún tó ń bọ̀ àti ti àwọn aṣòfin àgbà làbújá àti kékeré làbújá bí ó ṣe wáyé, wọ́n ti fi síta, àti bí ti ìdìbò gómìnà ti ìpínlẹ̀ àti ti àwọn aṣòfin ìpínlẹ̀ bí ó ṣe wáyé lóṣù kejì ọdún tó ń bọ̀, gbogbo ẹ̀ ni wọ́n ti fi síta. Ṣùgbọ́n tó jẹ́ pé láti inú oṣù karùn-ún ọdún yìí ó ní àwọn ẹgbẹ́ òṣèlú tó lórúkọ ti fẹ́ bẹ̀rẹ̀ ètò ìdìbò abẹ́lé, nítorí àjọ INEC ti jẹ́ kó di mọ̀ pé bí oṣù karùn-ún bí ó bá fi parí, ìyẹn 30ọjọ́ oṣù karùn-ún, the 30th of May, gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú wọ́n gbọ́dọ̀ ti parí ètò ìdìbò abẹ́lé wọn, wọ́n sì gbọ́dọ̀ ti fa gbogbo àwọn òdíje kalẹ̀ kí wọ́n ti yanjú ẹ̀ tán pátápátá. Ṣá o, nínú ẹgbẹ́ òṣèlú APC, aró òrókùn aró rẹ̀ díẹ̀ ní ọ̀pọ̀ ìpínlẹ̀, nítorí pé ọ̀pọ̀ àwọn gómìnà tó jẹ́ pé àwọn ni wọ́n ríra wọn bí ọ̀gá àti olórí ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ wọn ní àárín àwọn àti ọ̀pọ̀ àwọn aṣòfin tí wọ́n wà ní Àbújá àti nílé ìgbìmọ̀ aṣòfin wọn ní Ògúnrégè, tí wọ́n sì ń wá gbogbo ọ̀nà láti má ṣe jẹ́ kí wọ́n padà rí tíkẹ́ẹ̀tì gbà. Gbogbo eléyìí ló ti fẹ́ máa fa rògbòdìyàn. Eléyìí la sì gbọ́ pé ó jẹ́ kí ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá, Sẹ́nitọ̀ Godswill Akpabio, àti abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin kékeré l'Àbújá, Honorable Tajudeen Abbas, kan ṣàbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́sẹ̀ tó kọjá láti bẹ̀ ẹ́ lórúkọ àwọn akẹgbẹ́ wọn pé kó má ṣe jẹ́ káwọn gómìnà kan bá ti wọn jẹ́, kó jẹ́ kán rí tíkẹ́ẹ̀tì gbà, èyí tí wọ́n ní Tinubu lòun ò lè ṣèlérí irú ẹ̀ fún wọn, wípé àfi kí wọ́n lọ fi ara wọn sábẹ́ àwọn gómìnà, nítorí pé àwọn gómìnà nínú mọ̀ gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ṣá o, pẹ̀lú bọ́rọ̀ yìí ṣe wá ti ń rí tí wọ́n ní àwọn gómìnà, nígbà tí Tinubu ti ṣe àtìlẹ́yìn fún wọn, wọ́n fẹ́ ra gbogbo àwọn fọ́ọ̀mù fún àwọn olùdíje wọn láti má ṣe jẹ́ kí àwọn tí wọ́n fẹ́ kán rí fọ́ọ̀mù rà. Níṣẹ́ la máa gbọ́ pé ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda tó jẹ́ alága àgbà ẹgbẹ́ òṣèlú APC ó ti di eléyìí o, nítorí pé ó ti wá lọ fi àkáǹtì tí àwọn èèyàn tó bá fẹ́ ra fọ́ọ̀mù tí wọ́n máa fowó ránṣẹ́ sí, ó ti fi síta. Eléyìí sì ti ba agbára àwọn gómìnà jẹ́ láti má ṣe jẹ́ kẹ́lòmíì rí fọ́ọ̀mù rà yàtọ̀ sáwọn ìtàwọn bá rà. Gbogbo eléyìí la gbọ́ pé kò dùn mọ́ àwọn gómìnà náà nínú, nítorí wọ́n ní wọ́n fẹ́ kí wọ́n fi àkáǹtì síta, tó sì jẹ́ pé ìgbésẹ̀ tí Yilwatda tó gbé yìí ó ti ń fa ìkùnsínú láàrin wọn àti àwọn gómìnà kan nínú ẹgbẹ́ òṣèlú APC.